Wà, àṣà sí wà. Àfẹ́ lo àṣà, òfin là ń lò, ṣùgbọ́n béèyàn bá ti ń fúnyàn lọ́nà tó fi di pé èèyàn máa ṣe ọ̀ tó bá di sí yóò ṣe. Ẹ wí fún àwọn Ògbómọ̀ṣọ́ South òpin kọ́mọ̀ wá sí Ògo Olúwa, alága wọ̀ ní mílà ló sì jókòó yìí. Sọ̀rọ̀ tó ní ilé Ògbómọ̀ṣọ́ tó ní káńsù márààrún kò béèrè àkà lọ́wọ́ mi. Kí ni tiẹ̀? Àlejò ni mí l'Ógbómọ̀ṣọ́, àlejò ló l'Ógbómọ̀ṣọ́. Mọ́mọ́ bí ìran sọ fún bàbá mi sígbà tó wọ Ògbómọ̀ṣọ́. Ẹ bá ń kìlọ̀ fún o, kábíyèsí, ẹ kìlọ̀ bá lè jọyún o.
À ń rí tẹnìkan là ń wí ní tẹnìkan bẹ tá àti ìwì. Alága wa mọ̀ fẹ́ fẹ́ rẹ̀ sùn yín yín sì padà tún wá. Àwọn márùn kan roko nínú ìlú mi gangan lóye pé èmi mọ fún wa ní fi antenna sí. Alága wa sì fi hàn dààmú mi dídààmú tí ọmọ wọn gbé mi lọ sí Ẹlẹ́yẹlé nígbà wọn lọ ẹ alága wa yìí, kábíyèsí, wọn gbé mi lọ sí Ẹlẹ́yẹlé. Tẹ́ ẹ bá rí pẹtíṣàn tí alága wa pọ̀ mọ́ mi mú wá fún yín tẹ́ẹ̀rí mú wá. Lẹ́yìn ìgbà náà tí wọ́n tún ṣe yìí láìpẹ́ yìí bí oṣù kan sísè, wọ́n tún fún àwọn DSS mú mi, wọ́n ti mọ́lé alága wa yìí. Kábíyèsí, bó ṣe ní mo bí wo torí akọ̀wé wọn wá síbi tẹ́lẹ̀yẹlé ẹ ti DSS, àwọn bá sì wá síbi tẹ́lẹ̀yẹlé. Torí ẹ̀sẹ̀ rí pàdé wa yìí, gbogbo tí ń sọ kálukú wa, ẹ̀yin nìkan ni mo rí káàdì nínú gbogbo ọba Ògbólúwa, gbogbo wa la ní lọ́wọ́. Gbogbo wa la ní lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀yin nìkan ní ọ̀rọ̀ ẹni tí mo gbọ́ inú mi máa dùn, kò sẹ́ni wòye sọ fún gbòòrò. Tí mo bá fi pẹtíṣàn hàn yìí ní ìmọ̀ pé pàdé yà á pèjọ gbà mú wa bó máa rò sí àdẹ́gbẹ́ kalẹ̀ ní òdu mi tí sì máa wò. Ẹni tí bàbá wọn sì tọrọ ọlẹ̀ lọ́dọ̀ tiwa fún àwọn. Ọ̀dà sà, ọ̀dà kábíyèsí.
Orúkọ mi ni Babalọ́run Àjọ Alábàásí Bàbá Ògbómọ̀ṣọ́ náà. Nípa ọ̀rọ̀ bí a ṣe kónú lé ara wa tó ń ló dá wà lálejò nípa ọ̀rọ̀ boundary, each local government ní ọ̀ma ẹnu boundary wọn. Sọba mi gbà pé tóun bá ti ládé lórí táwọn yòókù ọ̀ládé kó o máa bọ́ ọ̀nà ọ̀lẹ̀ wọn, gbogbo dúkìá bàbá ńlá bàbá wọn òun nìkan ló ń ní. Ó dẹ̀ sí ìgbésẹ̀ tá a gbé, bàbá adélẹ́wù kan, bàbá wá sí Ìbàdàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà yóò parí àlékọ̀ kankan mọ́. Àwọn local government ò dẹ̀ ràn wá lọ́wọ́ torí pé olóṣèlú gbogbo wọn tá a bá jọ jẹ́gbẹ́ kan náà, bàbá rojọ́ tá a bá wọn ṣèpàdé, ojú kan náà ló ń já sí. Kì í sì ṣàwọn ní gọ́ọ̀mẹ̀ntì tá a pín boundary tó ń ló fún ọ lóore ọ̀fẹ́ láti máa kónú lẹ́wà ibi tá a ti wà ní 17 something. So 10 century so wọ́n á ní gbogbo wàhálà ìta ti ṣe, inú wa dùn fún ìgbìmọ̀ tí ìjọba gbé kalẹ̀. So báwo la ṣe fẹ́ yanjú àwọn nǹkan yìí náà tó ló ń ṣẹlẹ̀ pé nígbà tí bàbá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn wà lóko Olúwa, ẹnìkan wà ní south, ọba olóòlẹ̀ Ògo Olúwa ń lọ dà wọ́n láàmú. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíràn ń ṣe lágbègbè yìí, wọ́n ń ṣe láti Sùúrùlérè sí Ògbómọ̀ṣọ́ North. Tó kí la fẹ́ ṣe sí àwọn ẹnu àlá wa tí òfin ní máa sí pé ẹnìkan wọlé mi, èmi mọ́ wọlé rẹ̀?
Kì í ṣe wàhálà tó jẹ́ pé ó pọ̀ jù tí kò ṣe pé a lè sọ̀rọ̀. Bó ṣe rí àwa tó yẹ ká sọ̀rọ̀ ẹ̀, àwa lẹ́nu wa òkò tí the five head of the five local government, Olúmọ, Òpètù, Alájàwà, èmi àìtí ní Oníkòyí. Tí àwọn pé tí gbogbo wa bá gbà pọ̀ tí a fẹnu sí ibì kan, gbogbo ìdájú wàhálà yìí, àwa la máa sọ̀rọ̀ ẹ̀. Àwa ní tẹ́lẹ̀ wá bá kò, nítorí tí Alájàwà bá jókòó, báwo ni Òpètù ó ti máa dá ẹjọ́ lórí Alájàwà? Alájàwà tájọ jókòó, a sọ fún un fi ayé fi Ògo Olúwa lẹ̀ náà, jẹ́ kí Alájàwà. Ṣùgbọ́n ibi tí wọ́n ní ẹrù ẹwọ́ amúfin ẹrù ẹwọ́ ó láti sàlẹ̀ ni is the basic problem we are having, and ìyẹn náà ló jẹ́ kí ibi tí Ògbómọ̀ṣọ́ North or South bá fi èèyàn kan sí, another person ó lè lọ fi baálẹ̀ mi síbẹ̀.
Ṣé wọn pé tẹ́nu gbogbo wa bá kò gba ẹni yìí tí wà bẹ́ẹ̀ jẹ́ ká fi sílẹ̀ kí la fẹ́ dá confusion lẹ̀? Ṣùgbọ́n nǹkan kan tí mo máa sọ fún yín òun lè ní yìí, òun ní pé gbogbo ọ̀rọ̀ yìí ní agbára Ọlọ́run máa dìgbà kò ní continue báyìí. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Kò ní continue báyìí. Tó bá yá, àá pa àlàyé dáadáa tó jẹ́ pé kò ní sí all this boundary dispute. Ṣé wọ́n pé gbogbo boundary dispute yìí, all we need tó yẹ pé àwọn lọ́balọ́ba márààrún yẹn ká wà together, àwọn local government chairman wọn la máa pè jókòó. That's 10 of us. We have a meeting. Everybody will know their boundary and everybody will respect their boundary. Wàhálà tó wà níbẹ̀ nìyẹn. And ẹ jẹ́ sọ ṣé ní government ló cause wàhálà Ògbómọ̀ṣọ́, and I think it was deliberate. Àwa náà la ṣe ọ̀tẹ̀ fúnra wa. Ẹ wo Olúbàdàn, òun ló wà in charge of all the local government, so gbogbo eléyìí ò lè ṣẹlẹ̀. Aláàfin, gbogbo four local governments Ọ̀yọ́, òun ló wà in charge. Nǹkan tó bá sọ ló máa ṣẹlẹ̀ ní the four local governments. But Ògbómọ̀ṣọ́ nìkan ló yàtọ̀. Ògbómọ̀ṣọ́, each five local government, five different leaders. Òun wàhálà bẹ. That's the where the wàhálà is. Àwọn tí ò yẹ kí wọ́n jẹ́ head of local government, tí wọ́n jẹ́ àjèjì, tí ó yẹ pé Ṣọ̀ún ló fún wọn ní kinní, àwọn olóṣèlú ti fi wọ́n síbẹ̀. Òun ló fa gbogbo wàhálà ta ni. Ó tọ́ ni, òun ló fa gbogbo wàhálà. Ṣé tó bá yẹ pé Ṣọ̀ún ló wà all over the five local governments, eléyà ṣẹlẹ̀ ní kò ní ṣẹlẹ̀? Ṣé Ṣọ̀ún tó wà all over the five local government, á mọ̀ pé baálẹ̀ kan wà bẹ́ẹ̀, ohun tí òun náà á tó àlọ́ fi another baálẹ̀ sí, kò ní ṣe bẹ́ẹ̀. Gbàtí ò yà wẹ̀, gbàtí yẹ pé baálẹ̀ tó wà bẹ́ẹ̀, ó recognize ẹ̀, láti wá fẹ́ lùmí síbẹ̀ ni. Ibi tí wàhálà ti wà nìyẹn. So head of the local government, nítorí ó wà interested, ilẹ̀ wà bẹ́ẹ̀, á ti lọ fẹ́ lùmí kó jẹ síbẹ̀, baálẹ̀ bẹ́ẹ̀ wọ́n á pé méjì. Báwo wàhálà òṣèlú wà? So ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn, and àwọn politicians náà ni wọ́n fa ìdájú wàhálà wa àtàwọn ọmọ ìlú ta kò náà pẹ̀lú wọn at that time. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé kò ní wà báyìí láíláí, kò ní wà báyìí láíláí, kò ní wà báyìí. Òun ló ń fa wàhálà nítorí bọ̀dẹ́nu nǹkan tí mo sọ yẹn ẹ bẹ̀rẹ̀ question.
Question.
Kábíyèsí o, ẹ̀mí yóò gùn o, ẹ jẹ́ pẹ́ kó ajẹpẹ́ o, ìwọ́dún ọdún kan. Ọ̀rọ̀ mi ni pé èmi ní baálẹ̀ ìlú Aládà, Ọládẹ̀jọ Emmanuel, Oríire Local Government, Ògbómọ̀ṣọ́. Ìbéèrè tí èmi fẹ́ béèrè ni wípé nígbà tí àwọn baba ńlá wa tí wọ́n tẹ ibì kan, tí wọ́n sì pe àwọn bí ọ̀rẹ́ láti ìgboro wípé máa bọ̀ wá sọ́dọ̀ mi, kó wá máa roko ní ọ̀dọ̀ mi. Tó wá di wípé ìlú gbòòrò tí ń gbòòrò, táwọn márùn kó wà ń yọ àdá, tí wọ́n ń yọ ìbọn, tí wọ́n fi wà wípé bàbá àwọn ló ní ilẹ̀. Bóyá bàbá wọn sọ ìtàn fún wọn tàbí kò sọ ìtàn fún wọn, ṣùgbọ́n nítorí pé wọ́n pọ̀ ju ẹni tó ní ilẹ̀ lọ, tó wá jẹ́ wípé wọ́n fẹ́ lo agbára lórí ẹni tó ní ibẹ̀, kí la lè ṣe sí? Ìbéèrè àkọ́kọ́ náà. Ẹlẹ́ẹ̀kejì, kábíyèsí bàbá mi, ẹ pẹ́ fún wa, èmi yín gùn. Nígbà tẹ́ wà lórí ipò báyìí, tí ìlú kan sì ń bá yín jagun, táwọn kan sì wà lẹ́yìn yín, tẹ́ wá wò sùn ẹni tó súnmọ́ yín gangan gan tó jẹ́ pé olọ́jagun yẹn, tó sì ní àwọn ẹ̀ka, tẹ́ wá sọ wípé ọyá wọn lágbájá filẹ̀kẹ̀ lé lọ́wọ́ kó ní odò lù rẹ̀, filẹ̀kẹ̀ lé ẹni ilé náà lọ́wọ́ kó dó lù rẹ̀, nítorí pé wọ́n sì sí akin fún yín. Tó wá di àkókò kan, tẹ́nìkan wá tó dìde wípé àṣẹ tẹ́ ẹ pa kò rí bẹ́ẹ̀, irú ojú wo la lè fi àwọn ìbéèrè àwọn méjèèjì?
Actually, the first one tí ilé ẹjọ́ ló lè jáde fún tí ẹni tó nílẹ̀, nítorí èmi ò mọ̀ bóyá àwọn anti land grabbing lè ṣe yìí, nítorí wọn lè establish. Èmi rò pé ilé ẹjọ́ orú ìfẹ́ sọ yẹn, ilé ẹjọ́ ni kí ẹ lọ. Ọ̀pọ̀lọpọ̀ olówó ilé ẹjọ́ òun ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Ẹ ṣé nǹkan tí mo sọ yẹn? But àti ilé ẹjọ́ ilé wà bẹ́ẹ̀ fún ọdún 10. Even Ṣọ̀ún àti Olúmọ, wọ́n wà nílé ẹjọ́. Ìgbà tí Ṣọ̀ún kú ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wí ilé ẹjọ́.
Ṣùgbọ́n ìgbà tá a wí ẹjọ́ yẹn ní ìsìn àbí ìṣèlú Ṣọ̀ún ló fún ẹni tí orílẹ̀ gbọ́ ló fún wọn nílẹ̀, nítorí gbogbo ìtàn tí Olúgbọ́n máa ń sọ wípé orílẹ̀ orí igbọ́n ló ń jẹ́ originally, kò sí nǹkan tó ń jẹ́ orílẹ̀ igbọ́n. Ogun Fúlàní ló lé wọn kúrò níbi tó wà tí wọ́n fi wá jókòó sí ẹ̀gbẹ́ títì. Ṣùgbọ́n ó ń claim ilẹ̀ ní Ṣọ̀ún fi lọ sí court. Wọ́n lọ court, wọ́n dé Supreme Court, Supreme Court ló wá tẹ̀ ìdájọ́. But nísìnyí àwọn ọmọ Ṣọ̀ún wọ́n fún ààfin ní ilẹ̀ náà. Bàbá wọn ti kú, wọn fún wa nílẹ̀ náà. But ìgbà tá a máa dé orí ilẹ̀ yẹn ní ìsìn, èmi náà sì máa bá wọn ṣẹjọ́ o. Ìgbà tá a máa débẹ̀, àwọn ìjòyè Olúgbọ́n wọ́n ti ta gbogbo ilẹ̀ náà. Nígbà tí wọ́n wà ní court for a long time, they took advantage and started selling. Wọ́n ṣe wọ́n pé ní ìsìn àwọn tí wọ́n ra ilẹ̀ lọ́wọ́ wọn, wọ́n máa tún owó san ní nítorí 15 acres of land àgbà. So irú wọn máa tún kì í ṣe. So nǹkan tí mo sọ ni pé ilé ẹjọ́ náà lè máa lọ. Ṣé nǹkan tí mo sọ yẹ yìí? Àwa náà ilé ẹjọ́ ní Ṣọ̀ún àná ló lọ. Ó kó pẹ́ kí ó tó resolve it. And ṣé kí ni Máyọ̀ wà ní ìṣàlá sí?
Kábíyèsí.
Ẹ kò wá.
Kábíyèsí. Wọ́n wà níbí.
Oh, ọ̀rọ̀ ẹ̀ wà nílẹ̀ ká. Máyì sọ́ni Máyà. Ṣèbí ilé ẹjọ́ làwọn náà lọ. Tàbí Ilé ẹjọ́ lọ lọ.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí. Ẹ ọlọ́ọ̀lọ́ ló gbé mi lọ ilé ẹjọ́, mo sì gba judgement against ẹ̀.
Yeah. So ilé ẹjọ́ lẹ lọ. So you understand, nígbà tí ilẹ̀ àwọn náà wọra, ilé ẹjọ́ ló resolve it. So ilé ẹjọ́ náà lè máa lọ láti resolve it. Because iṣẹ́ yóò mú ìtàn yẹn, èmi ò mọ̀ báyà àti láti gbà lè solve it. You understand? Documents nǹkan kan ni àwọn máa fi prove ownership àlùfáà.
Kábíyèsí o.
Ẹ pẹ̀ fún ọ.
Èmi ni baálẹ̀ Sàámọ́, òun kàn mọ́ sẹ́mọ́ tí bàbá rẹ̀ fi kàn wọ́n pa ẹ̀mọ́ nínú sà tó di tá a pè ní Sàámọ́. Kábíyèsí o. Oríire ló bá gbọ́ kábíyèsí láyé ọba Yẹ̀kínní Oníkòyí àná tóbi dì sí, èmi ní sẹ́kítì nínú pálá. Àgbọ̀ pẹ̀lú pàdé yóò wáyé òní ìfimọ̀ gbọ́ eré mọ́sálọ́lé. Ẹ dákun ètò tínú ìpàdé yóò bá máa wáyé, àwọn tá a jẹ́ olórí olórí, baálẹ̀ baálẹ̀ lóko, ibẹ̀ ni wàhálà pọ̀ sí jù. Ní ìsìn orí local government council, àwọn ìjọba bá ní sọ̀rọ̀ mẹ́ta, àwọn olùdàdà central àti olókòtò. Olókòtò sì jù irú kí nìyí ọ̀dọ̀ wa sọ sí central, àwa gan-an tiẹ̀ ní ògbóǹtarìgì. Ẹ dákun ètò tí kí ní ọba máa wáyé bí information sì máa jẹ́ ọ̀dọ̀ wa, ẹ dákun, ẹ jẹ́ ká máa ṣe kí ni o.
Secretary, ó yẹ kí secretary.
Kábíyèsí.
Kábíyèsí mo.
Èmi ní ẹjẹ́ ń sọ̀rọ̀ secretary. Mo sọ fún Mọ̀lẹ́yọ̀, fún Mọ̀lẹ́yọ̀ lọ́yọ̀ pàṣẹ message sọ́dọ̀ yín.
Ọ̀dà máa fún yín nọ́mbà mi, tọ́ba wáyé lọ́ọ̀ mi ẹ máa sẹ́ni sí. Ẹ̀yin àti láńgàfẹ́ ẹ̀kúṣẹ́ lágbára Ọlọ́run, ọlọ́wọ́ ìgbésẹ̀ yín ládé. Kábíyèsí ti sọ̀rọ̀. Ẹ dákun ètò ìyókù kù sọ́wọ́ yìí láti jẹ́ fún gómìnà lápọ̀. Ẹ pa àwọn bàbá wa márààrún àti gómìnà àní bàbá bá wíṣẹ́ ju ọmọ. Nígbà tẹ́yìn wọn bá jọ jókòó àtàwọn márààrún pẹ̀tọ́ iṣẹ́ wa lẹ́kọ̀ọ́ fún ọ̀sán láti ní àṣeyọrí, àfi ká pa àwọn orí adé káṣù kọ̀ọ̀kan. Ọlọ́run nínú àrùn rẹ̀ ló ṣe fún sí. Ní orí rẹ̀ lọ́wọ́ gómìnà káṣù, baálẹ̀ pé mẹ́ta nínú ìlú kan, baálẹ̀ náà ní ebe yẹgẹ ẹyọ kan, baálẹ̀ náà ní ẹgẹ ẹyọ kan. Ní lọ́pẹ́ tó kálukú ó gbé apẹ́dá fún mi pé baálẹ̀ bí báyìí mo ṣe kéde o ni mo jẹ́. Ìbádá irú orí local government council tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bá lè yan ìgbìmọ̀ kan táwọn adájọ́ wà ń bẹ̀, ẹ̀yin anti-lágbàbí ẹ̀yin náà wà ń bẹ̀, táwọn ọba wà ń bẹ̀, àwọn abí tó ń fẹ́ dù èmi náà jẹ́ ká máa lára àwọn duplicated chief ní mi o, mo jẹ́ kábíyèsí o. So ẹ wá pè wá jọ, ẹ àṣẹ́kù wá sínú hall, àwọn àtọ́ní jẹ́nà kí wọ́n wà ń bẹ̀. Ọ̀dà bóòlù kálukú yìí ṣe jẹ́, ẹ wá ṣe kí ni o, ẹ wá sọ gbàgbọ́ dẹkùn kéde ló ṣe kí ni o, kéde ló bẹ̀ wò, ẹ fi mú bá jákájá.
Ó kálukú ọ̀sọ̀ bó ṣe ṣe kí ni o, bó ṣe jẹ́ mbẹ̀. Irú bẹ́ngẹ̀ ọ̀rọ̀ ilé ẹjọ́ òun ṣe kí ni o, yóò dínkù. Tẹ́ ẹ̀ bá yanjú àwọn oríire ọba márùn-ún márùn-ún kan. Àwọn ẹ pè wá, ẹ pè wá separately. Ẹ bá pè separately, káṣù wa ẹ̀yìn kábíyèsí ká ní mo bá kọ́ sáájú ni, bóyá ni àwọn bàbá bàbá orí adé tí wọ́n jókòó yìí, bóyá wọ́n ìráyè lóko kó lóríire bàbílà kú bíbà bíbà bẹ̀ṣùwà. Ẹ dákun, ẹ bá ní wọ́ ọjọ́ kan, irú ètò ẹ̀ tó pè yìí náà, ẹ bá ní wọ́ ọjọ́ kan lẹ́ẹ̀pẹ̀ àwọn oríire, oríire nìkan táwa bì ẹ. Ọlọ́run ló mọ̀ rè yọ ọ̀ràn yìí lọ́wọ́. Ẹ̀sà ẹ̀kejì, ẹ̀kẹta ọ̀rọ̀ mi, ẹ̀kẹta ọ̀rọ̀ mi, iṣu oríire ọ̀rọ̀ tọ́lọ̀ ti yanjú ni. A lè dákọ̀ oríire ká má dákọ̀ aláwòrò. Tá a bá sì dákọ̀ aláwòrò, àwọn aláwòrò adára wa mọ̀. Lábẹ́ àwọn míì làwọn aláwòrò ṣe kí ni o ní ẹ̀jú ìjọba ń dà wá rú amára wa, ṣùgbọ́n ìjọba ṣe ìjọba, ẹ̀yin ìjọba náà ẹ̀ ń dà wá rú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn kábíyèsí sọ lẹ́ẹ̀kan, àwọn alága local government ní oríire lọ́dọ̀ wa mẹ́rin, wọ́n yẹn balẹ̀, wọ́n yẹn balẹ̀. Bẹ́ẹ̀ ni alága lórí orí local government council, wọ́n fi baálẹ̀ jẹ pé wọ́n kú dá pé ẹ̀rọ yẹn ti sùn fẹ́rù òjì baálẹ̀ ẹ̀ sì mú tẹ́tẹ́lẹ̀ wọ́n wà bẹ́ẹ̀ tí wọ́n fi alága council tó fi baálẹ̀ jẹ. So Ọlọ́run ló dùn rè yọ ràn wá lọ́wọ́. Nẹ́ẹ̀sì ètò tó jẹ́ kókó bẹ̀sà elevation sẹ́ ẹ máa ṣe proper investigations. Inú ọ̀kan wọn ọ̀dà bẹ́ẹ̀ ọ̀bá kan nípa boundary àti nípa boundary adjustment sir. Ẹ no ẹ sà nípa àwa ìlú sílùú, ìlú kọ̀ọ̀kan wọ́n mọ ìlú táwọn rẹ̀ jọ ṣe kí ni o jẹ́jọ́ pààlà ìlú kọ̀ọ̀kan gbà ẹlẹ́mọ èmi ẹ̀ padà pàkọ́tẹ̀dà bọ̀wá èmi ẹ̀ padà olùdù èmi ẹ̀ padà kẹsàlà ìsí o àlà tí kí ni o ìwáṣẹ̀ tó jẹ́ pé nǹkan kan lọ́jọ́ bind wa together. Ọlọ́run ràn wá lọ́wọ́. Nítorí ẹ bá àwọn èèyàn ti land grabbing lórí àwọn pé land grab rẹ̀ lọ́kùnrin ló sì yẹ àwọn boundary men wọn, boundary men kọ̀ọ̀kan wọ́n ràn yín lọ́wọ́ nínú iṣẹ́ yín. Èmi ni Fágbìrì àmọ́ Babatunde onísàmọ́ ti orílẹ̀ sàmọ́ ní ìjọba àbílẹ̀ orílẹ̀. Ah, ìkan rèé, ìkan rèé, ọ̀rọ̀ rèé, ìkan rèé. So kábíyèsí, ọ̀rọ̀ wa á lọ́dọ̀ yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kì í sọ ọmọ ilé sàámọ́, ọmọ ilé gàmọ́ ni.
Iná onígànmọ́ ń sá ẹ mọ́ gànmọ́ bàbá mi pípẹ́ mọ́nú sà.
Kábíyèsí o, ó fi gbogbo ẹ̀ ní bàbá wa ládìládì, lóyè lóyè, lágbára náà ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Orúkọ tèmi ni Joseph Ọ̀pálẹ̀yẹ, àwọn èèyàn máa ń pè mí ní Green World. Ìbéèrè kan ni mo ní. Mo jẹ́ oníṣòwò nílùú Ògbómọ̀ṣọ́. Látìgbà tí mo ti parí ilé ẹ̀kọ́ gíga, mo ti pinnu pé iṣẹ́ ni màá máa ṣe nínú ìlú yìí láti dá ilé iṣẹ́ lẹ̀ nínú ìlú yìí. Ìbéèrè kan ni èmi ní. Ẹ dákun, ẹ̀yin iṣẹ́ ìjọba, tá a bá rí ọba tó talẹ̀ fún yẹn, tó sì fún yẹn ní receipt, táwa bá yàn pé kéèyàn wá ra lẹ̀, kì í ṣe pé yẹn lọ bá ń pé mo fẹ́ ra lẹ̀ o, ṣùgbọ́n wá ra lẹ̀ lọ́dọ̀ mi, mo nílò owó, tá a sì ra lẹ̀ yẹn, wọ́n sì fún wa ní receipt, a sì ṣe red copy survey, ǹjẹ́ ọba yẹn ní àǹfààní àti agbára látàfẹ́ lómi? Tí ó bá tà á, ìgbésẹ̀ wo ló yẹ ká gbé tá a fi nílùú ilé adé fún?
Orí adé tó lu jìbìtì, ó ti rí orí adé fín. So orí adé yẹn, ẹ láti treat ẹ bí criminal ni.
Kábíyèsí ọba aláyé wà.
Báwo ló ṣe máa talẹ̀ fún yàn méjì? Ọba kan wà níbí yìí, ó talẹ̀ fún yàn mẹ́ta. Èèyàn kan, ẹni tó talẹ̀ fún wà lọ́ba, mo forúkọ bò láṣìírí. Wípé ilẹ̀ tẹ́ta fún mi, mo débẹ̀, ẹlòmíì yẹn ti ta fún. Àìróyìnwó náà lọ tà fẹ́lòmíì káwọn ọmọ máa jà. Ọba nìyẹn o. Ṣé ọba yóò ti lórí adé náà? Ó ní kó lọ tà fẹ́lòmíì kí àwọn ìwọ gba owó tó fi àwọn méjèèjì, ẹni tó ta fún àtẹni tí òun ta fún tẹ́lẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí jà. Orí adé yẹn ti rí rẹ̀ fún. Ó yẹ.
Àkókò ti tó fún ìdáhùn.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tó wà níwájú.
Kábíyèsí o, a dúpẹ́ fún gbogbo àwọn ìbéèrè wọ̀nyí, a sì gbìyànjú láti dáhùn wọn ní agbára Ọlọ́run. Àwọn kábíyèsí ní àbí onídẹ̀rẹ̀ of Ìdẹ̀rẹ̀ land, wọ́n béèrè pé báwo ni wọ́n ẹnìkan ṣe lè dáná lọ́wọ́ kọ́ láti ta ilẹ̀ rẹ̀. Tí wọ́n bá fẹ́ ta ilẹ̀ tí wọ́n ní, ẹnìkan wá máa dá wọn lọ́wọ́ kọ́ láti ta. Ẹ̀ṣẹ̀ ni ní abẹ́ òfin tó dá iléeṣẹ́ wa sílẹ̀, torí pé ohun tí òfin yẹn ń sọ ni láti protect land owners, láti dáàbò bo onílẹ̀ àti ohun tó wà lórí ilẹ̀. Kábíyèsí. So ẹ̀ṣẹ̀ ni fún ẹnikẹ́ni láti dá ẹnikẹ́ni lọ́wọ́ kọ́ láti ta ilẹ̀ rẹ̀ tó jóun lónìí. So tí ẹnikẹ́ni bá ṣe irú ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fi tó wa létí nílé iṣẹ́ wa, kẹ́ ẹ wá ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Ó wà nínú èsì tí máa fọ̀ bí ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Àwa kí iléeṣẹ́ wa lè wá pe ẹni tí ó ní kán má ta ilẹ̀ wọn, ó sì ṣàlàyé ìdí tí ò fi jẹ́ kó nílẹ̀ kó ta ilẹ̀ rẹ̀ tàbí kó lọ sí ilé ẹjọ́. Bàbá Alábà wọ́n sọ̀rọ̀ nípa flood disaster, nípa àwọn odò abọ̀rá, ok, flood disaster. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn odò tó ṣàn, wípé ǹjọ́ wà lára nǹkan tí ilé ẹjọ́ iléeṣẹ́ wa ń dáàbò. Àwọn setback sí odò, ó ní iye tó gbọ́dọ̀ jẹ́ tí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ tamper pẹ̀lú, torí ó jẹ́ ti ìjọba. So tí ẹnikẹ́ni bá lọ ń kọ́lé tó súnmọ́ odò tàbí ó lọ ń ta ilẹ̀ tó súnmọ́ odò, tó fi jẹ́ pé tá a bá ṣe nǹkan kan létí odò yóò lè cause flood disaster, iléeṣẹ́ wa náà ní kẹ́ wá fẹjọ́ rẹ̀ sùn. Àwọn town planning wà lọ́dọ̀ wa, Ministry of Lands dẹ̀ wà lọ́dọ̀ wa. Wọ́n á wá béèrè irú àwọn tí wọ́n bá kọ́ yẹn, town planning ní agbára láti wó tó bá wà ní setback sí odò. So lára àwọn tí mo ní ó wà ní iléeṣẹ́ wa, town planning náà wà bẹ́ẹ̀. So ẹni tó bá rí tó jẹ́ pé òun ló ní àkóso agbègbè tí àwọn kan wá ń lọ sí ibi tó tayọ ní tí wọ́n gbọ́dọ̀ fílẹ̀ sí odò, kí wọ́n wá fi ẹjọ́ wọn sùn tàbí kí wọ́n wá gba fọ́ọ̀mù lọ́dọ̀ wa. Àwọn town planning wọ́n á ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, tó sì lè jẹ́ pé wọ́n á wó ohunkóhun tí wọ́n bá kọ́ síbẹ̀ náà pàápàá, torí ìjọba ló ní setbacks. Existing judgment on land, wọ́n ní ok, tá a bá yan baálẹ̀ kan láti wá lọ sí orí ilẹ̀ tí baálẹ̀ tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ tó ti ní ìdájọ́ wípé òun ló ní ẹ̀tọ́ láti ní ilẹ̀ yẹn tàbí láti jẹ́ baálẹ̀ níbẹ̀, tá a wá gbé baálẹ̀ míì, tá a wá tún yàn, tó wá ń di baálẹ̀ méjì ní ibì kan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa, gbogbo nǹkan kọ́ ni iléeṣẹ́ wa lè ṣe, torí òfin ló dá wa sílẹ̀. Ìyẹn tí iléeṣẹ́ wa lè ṣe wà nínú òfin tó dá wa sílẹ̀, ṣùgbọ́n a ní Ministry of Local Government and Chieftaincy Matters tí wọ́n ní í ṣe pẹ̀lú ohun tó jẹ mọ́ oyè jíjẹ. So èkíní ni pé ká kọ́kọ́ lọ sí ministry yẹn láti lọ fi tó wọn létí wípé baálẹ̀ kan wà níbí báyìí. Ǹjẹ́ ó tún lẹ́tọ̀ọ́ kí mo tiẹ̀ tún gbọ́ pé wọ́n ní local government chairman náà, òun náà tún lè fi, àwọn náà tún fi baálẹ̀ jẹ. So ẹ jẹ́ ká lọ sí local government and chieftaincy, ká lọ fi ẹ̀sùn yẹn hàn níbẹ̀. Iṣẹ́ tiwọn nìyẹn, is a whole ministry. So ibẹ̀ yẹn ká lọ. Ṣùgbọ́n nípa ti judgement tí baálẹ̀ tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ ní lọ́wọ́, tí ẹ baálẹ̀ tuntun tí wọ́n bá yàn tó bá wá ta sí ilẹ̀ tí judgement yẹn cover, torí gbogbo judgement, ìdájọ́ ilé ẹjọ́ lórí ilẹ̀, ó gbọ́dọ̀ sọ ilẹ̀ wo ni judgement yẹn bá wí. There must be survey plan. Judgement tá a bá dá, tá a bá tó bá wà tí ò sọ pàtó ilẹ̀ tí judgement yẹn ṣàkóso, adájọ́ yẹn ò tí ì ṣiṣẹ́ rẹ̀ dáadáa. Ẹni tó bá gbarú, tán bá gbarú ìdájọ́ yẹn against, kó lọ sí appeal, kan lọ set it aside, because a judgment on land Must be distinct and must describe precisely the land covered by that judgment. Tí ò bá sí ilẹ̀ tá a sọ pàtó pé ilẹ̀ yìí ni ìdájọ́ ìbáwí, àti rírú ìdájọ́ bẹ́ẹ̀ rí, kò ń ṣe ìdájọ́ tó dà. So tírú ìdájọ́ bẹ́ẹ̀ yẹn bá wá wà tó sọ pé ilẹ̀ yìí o, baálẹ̀ yìí ló ní o, tí baálẹ̀ ní ìta wá fi jẹ́ wá bọ́ sórí rẹ̀, ẹ jẹ́ wá gba fọ́ọ̀mù lọ́dọ̀ wa against baálẹ̀ tó ṣẹ̀ dé yẹn tó wá gba ilẹ̀ yẹn, à á ṣiṣẹ́ wa lórí rẹ̀. Sensitization and awareness tí àwọn màmá wa béèrè, ìbéèrè tó dára gan ni, ẹ ṣe. Àwa náà ti ń gbé oríṣiríṣi ìgbésẹ̀ lórí rẹ̀, a sì máa kàn sí lórí pé bá a ṣe lè ṣe ní agbègbè yìí àti àwọn agbègbè mìíràn. Ẹ ṣe fún advice yẹn, á dẹ̀ mú lù dáadáa. Ẹ ṣeun gan. Ààrẹ náà ló gbé wa wá sí bíbá yìí nísìnyí. A sì ti lọ káàkiri náà gbogbo ibi tá a ti lọ, ṣùgbọ́n a tún fi ìyẹn náà kún iṣẹ́ wa. Ẹ ṣe. Stool land, kí ló ń jẹ́ stool land? Kí ni ilẹ̀ tí ọba ní? Traditional history agbègbè kọ̀ọ̀kan tó yàtọ̀ síra wọn ló máa sọ ilẹ̀ tó jẹ́ ti ọba. So àwa ò lè sọ pàtó pé ilẹ̀ ti ọba l'Ógbómọ̀ṣọ́ ibi ìlú wa, tàbí ti Ìbàdàn ibi ìlú wa. Oh, wọ́n ní òtí ẹ̀ sílẹ̀ ọba nìbàdàn bọ̀ ló wà ní àwọn ìlú mìíràn. Ilé ẹjọ́ ò ní a lè gbé traditional history lọ síwájú ẹ̀, torí pé tá a fẹ́ béèrè ní ta ló nílẹ̀. A sì ti sọ fún wa nígbà tí àwọn tí wọ́n bá wa sọ̀rọ̀ lórí òfin wa, wọ́n ti sọ fún wa wípé èèyàn tó mo sorry o, I'm sorry. Wọ́n ti sọ fún wa wípé ohun tó bá ti jẹ mọ́ ta ló ní ilẹ̀ kò ń ṣe ara iṣẹ́ tiwa, iṣẹ́ high court ni, iṣẹ́ high court. So àwọn náà lè sọ fún yín ibi tí stool land wà, àwa ò lè sọ. But tán bá ti earmark stool land, ọba ní àṣẹ lórí ilẹ̀, ẹnikẹ́ni ò sì gbọdọ̀ bọ́ sí inú rẹ̀, tàbí ọba náà ò sì gbọdọ̀ kọjá ibẹ̀ lọ sí àwọn ibòmíràn tí kì í ṣe stool land. Mo rò pé eléyìí mo gbìyànjú láti jẹ́ kó yé wa dáadáa. Ilé ẹjọ́ ló lè sọ ibo ni stool land ibì kọ̀ọ̀kan wà, tàbí bóyá wọ́n ní tàbí wọ́n ní. Tí anybody bá wá, tí ọba kan bá gba ìwé ilé ẹjọ́ kò ní stool land, wọ́n lè gbé ìwé yẹn wá sọ́dọ̀ wa. Ṣe mọ̀ pé ìwé ilé ẹjọ́, àwọn ò dúró lé lórí pé wọ́n ti sọ pé tiẹ̀ ni, ti ọba yẹn ni. Ṣùgbọ́n tá a bá rí ìwé kankan tẹ́nì kankan gbé dání pé wọ́n pè ní tiẹ̀ nìyẹn o, àwa ò gbà pé stool land ni, àfi tí ìwé bá tì lẹ́yìn. Ó ṣe pàtàkì. Letter given to okay, wọ́n ní màmá kan wà tí wọ́n wá sọ́dọ̀ wa tí kábíyèsí sọ yìí pé àwọn náà mọ̀ nípa ẹ̀, tí wọ́n rán, tí wọ́n gbé wá sọ́dọ̀ wa, tá a wá sọ wípé àní ilẹ̀ wọ́n lẹ́tọ̀ọ́ àti lọ máa talẹ̀ rẹ̀. Àwa ò lè sọ bẹ́ẹ̀ láíláí. Kò sí àwa à ń kọrú ìwé báyẹn lọ́dọ̀ wa. A lè sọ wípé ẹjọ́ tó mú wáyé o, nígbà tá a wò fínífíní, a rí ìdánilójú wípé ẹni tó gbé wá ó dá ẹ̀ṣẹ̀ kankan ní abẹ́ òfin tó dá wa sílẹ̀. A lè sọ yẹn torí gbogbo òfin tó dá wa sílẹ̀ láti section 3 to section 13, wọ́n establish crimes tí wọ́n sì establish yìí ni a gbọ́dọ̀ rí. Crime ní ìwà ọ̀daràn tá a gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bá ti kọ́lẹ̀ ní òfin yẹn. So téèyàn bá gbé ẹjọ́ rẹ̀ wá tí ò establish crime yẹn, a sọ fún pé gbogbo ẹjọ́ tó rò lọ́dọ̀ wa o, àwa ò rí pé o fi dí ọ̀ràn kankan tó wà lábẹ́ òfin wa òfin múlẹ̀, àwọn ò rí. Tá a bá sì rí n tá a sọ fún náà nìyẹn. Àní sọ pé kẹ́ni kankan lọ máa talẹ̀, àlágbára láti sọ bẹ́ẹ̀. Ìyẹn ìkíní. Èkejì ni wípé ṣé ẹ mọ̀ wípé gbogbo ìwádìí ti iléeṣẹ́ wa, àwa ìṣe ilé ẹjọ́, a sì kì í ṣe administrative tribunal.
Àwọn administrative tribunal ní máa jókòó tí wọ́n máa pè wọ́n pé wọ́n wá ro tiẹ̀, ìwọ náà wá ro tiẹ̀. Bí ìgbà tí kí ni àwọn ọ̀dọ́ ṣe níjọ́sí, SARS, anti-SARS, tí wọ́n EndSARS, tí wọ́n wá dá àwọn ìgbìmọ̀ kéréje kéréje lẹ̀ kó ní kálukú lọ máa sọ ní tó bá ṣẹlẹ̀. Irú ẹ̀kọ́ ni òfin dá wa sílẹ̀ fún. Òfin dá wa sílẹ̀ láti ṣe ìwádìí bóyá ẹnikẹ́ni ti ṣe ẹ̀ṣẹ̀ tí òfin yìí tó là kalẹ̀. So tá a bá ti gbé wo nǹkan tó gbé wá tí ò bá ti mú ẹ̀ṣẹ̀ yẹn lọ́wọ́, n tá sọ fún ẹni pé èyí tó gbé wá kò mẹ́ṣẹ̀ yẹn lọ́wọ́, torí pé ẹni tá a bá rí tí tiẹ̀ bá mú ẹ̀ṣẹ̀ yẹn dání, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé section 15 ó ti sọ kóòtù tá a lè gbé lọ. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin àgbà náà ẹ foríjì mí, ẹ máa ń sọ pé ìkà ló máa rojọ́, ìkà kọ́ ló máa dá. So táwa bá ti rí i pé ká agbẹ́jọ́ yìí lọ kóòtù kò lè jẹ́, kò wúlò, because a lè establish offences tó wà lọ́ndà law wa, a lè establish ẹ̀, a wulẹ̀ ní gbé lọ. A kàn sọ pé n tó gbé wá o kò yọ, kò fi hàn pé ẹnikẹ́ni ṣẹ̀ nínú ẹ̀ṣẹ̀ tó wà nínú òfin wa. Ṣé ẹ mọ̀ kó ṣeé ṣe kó jẹ́ wípé ẹni náà, nígbà mìíràn a máa ń sọ fún wọn pé kó o tó lè n tó fẹ́ níbí yìí, o ní láti lọ ilé ẹjọ́, gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ kí wọ́n tó dìde. Ilé ẹjọ́ ló lè bẹ́ẹ̀ handle ẹ̀, àwa ò lè handle ẹ̀, ṣùgbọ́n àwa ó ti wò ó, a sì sọ fún pé o lè lọ sílé ẹjọ́. Tí màmá tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan yẹn, nínú ẹjọ́ tí wọ́n rò lọ́dọ̀ wa, owó tí wọ́n ní wọ́n talẹ̀, wọ́n ní wọ́n fún màmá níbẹ̀. Màmá wá rò wípé ìṣàkọọ́lẹ̀ ni, ṣùgbọ́n màmá gbowó. Ó kéré o, ó pọ̀ o, màmá gbowó. Tó ń gbà tí màmá ti gba owó yẹn, tá a bá wá tún gbé wọn lọ ilé ẹjọ́, ṣáà fẹ́ lọ bá wọn sọ nílé ẹjọ́ pé owó tí wọ́n fún wọn o, ìṣàkọọ́lẹ̀ ni o, kìí ṣe owó lára owó tí wọ́n fi ta nǹkan ìdílé wọn yẹn ni o. Ṣé mọ̀, by God's grace, ó dà ọ̀pọ̀lọpọ̀ kì í ronú bí ẹ foríjì ní omi ò fi ṣàfojúdi, kì í ronú bí àwa lawyers ṣe máa ronú, torí téèyàn bá dé ilé ẹjọ́, proof ní proof, evidence ló dẹ̀ máa gbé kalẹ̀. Tí evidence rẹ ò bá dúró, ilé ẹjọ́ yìí dànù. So what is the point? Akúkú wá gbé nǹkan táwa náà mọ̀ pé eléyìí máa fẹ́, pàápàá jùlọ ṣe rí láti bíi ọdún kan àbọ̀ la lè ní a ti ṣiṣẹ́, ọdún kan àbọ̀, a ti ní petition tó ti kọjá 1,000. Sorry, as at today over 2,000 petitions, over 2,000 petitions. So ìta bá mọ̀ pé eléyìí ò wulẹ̀ ní ṣe é fìdí múlẹ̀ ní ẹjọ́, it's a waste of time. A sì sọ ìdí, a máa ń pè wọ́n la fi máa ń fún wọn níwèé. Tí wọ́n bá mú ìwé yẹn, máa sọ, máa bẹ̀bẹ̀ pé ìwé yẹn a fẹ́ kán fún wa ní copy. Àwa ò lè sọ pé kẹ́yìn kankan ń tá a sọ ni pé ń tó mú wá o, àrí nǹkan kan tó fìdí múlẹ̀ pé ẹni tó gbé wá ó ṣe ẹ̀sùn lábẹ́ òfin wa. Tá a sọ jù báyẹn lọ, iṣẹ́ tó fi lẹ̀ ràn wá jù báyẹn lọ. So kì í ṣe pé bóyá a kàn fìyà jẹ màmá yẹn o. Ó ṣeé ṣe tán bá lọ ilé ẹjọ́ tí wọ́n ibi tí wọ́n ti rojọ́ owó tí mo gbà o, ìṣàkọọ́lẹ̀ ni o ni mo rò ó sí, mi ò mọ̀ pé kìí ṣe owó lára ilẹ̀ tí wọ́n tà o. Ṣe mọ̀ páwọn ló lè gbọ́ yẹn, àwa ò ṣe kọ́. So kán má bínú, báwa ṣe rí nìyẹn. A sì wòye pé kò nílò ká máa waste time ìjọba àti owó ìjọba àti resources ìjọba. Níta bá rí la gbọ́dọ̀ ṣe. So kán má forí jì wá, bá ṣe rí nìyẹn. Human rights, àwọn human rights ti pọ̀ gan, kódà wọ́n ti sọra wọn di lọ́ọ̀yà. Ó máa jọ mí lójú. Wọ́n wá kọ ẹ̀ ń tán máa kọ sí "Save our soul". Ṣé pèpèpè àwa yóò wò ó, a kì í wò ó. Ìdí táì fi wò ó ni pé àwọn tí à ń ṣe ìwádìí láàrin wọn ó ní àwọn ẹlẹ́jọ́ méjèèjì, the petitioner and the respondent, ẹni tó mú ẹ̀sùn wá àtẹni tó fẹ̀sùn kàn. So bó bá wù àti lọ́ọ̀yà náà, in fact.
Àwọn bàbá wa kan sọ nípa lọ́ọ̀yà pé àwọn bàbá yìí pé tí lọ́ọ̀yà bá kọ ìwé báyìí, ṣe mọ̀ kì í ṣe lọ́ọ̀yà nìkan, gbogbo wa ní Nàìjíríà ti gbàgbé Ọlọ́run, owó nìkan ni, ó lé money. So tí ẹni tó mẹ́jọ wá sí chamber ẹ̀ bá sọ wípé wọ́n gbá mi létí o, yóò wá fi kún, ó ṣaládàá, ó kàn lẹ́sẹ̀, ó gé lórí, yóò fi gbogbo ẹ̀ kún torí kówó rẹ̀ lè pọ̀. Ìyẹn náà ló ń dákún ìṣòro torílẹ̀-èdè wa ní. So ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin Nàìjíríà láti kọ̀wé on behalf of àwọn èèyàn. Tó ṣe mọ̀ pàwọ́ àìsí ìṣe ìjọba láti kó wọn lẹ̀. So tí wọ́n bá ti kọ̀wé, àwa kì í wò ó, á wàá pe ẹlẹ́jọ́ yẹn fúnra ẹ̀, yóò kọ statement kí ló ṣẹlẹ̀. Torí pé ní kóòtù gan, ẹ lè tender nǹkan tí human rights àti lọ́ọ̀yà kọ. Ntí àwọn ẹlẹ́jọ́ kọ lẹ lè tender tẹ́ bá dé kóòtù, òun náà sì làwa máa ń wò. Tí wọ́n bá sọ, òun la máa ń wò. So ẹ má jẹ́ kẹ́rù bà wá. Àwa, by God's grace, ṣe ò pé ọ̀pọ̀lọpọ̀ ló ní àǹfààní láti tún bójú wo. Àwọn sọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá lẹ́ẹ̀kan pé tán bá ti ń kọ, tí human rights bá ti kọ́, ó lè sọ pé wọ́n rape bẹ́ẹ̀, ó lè sọ pé wọ́n ṣe armed robbery, wọ́n lè sọ pé murder. Wọ́n ṣe mọ̀ pé gbogbo ẹ̀ làwọn lágbára láti ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n mo mọ̀ yìí pé IG ti sọ fún wọn pé tí nǹkan bá ní í ṣe pẹ̀lú ilẹ̀, kán máa fi ilẹ̀ fún anti-land grabbing láti ṣe. Mo mọ̀ pé wọ́n ti sọ fún wọn, wọ́n wá ṣe o, wọ́n ṣe o, ṣe mọ̀ pé kò sí nínú agbára tiwa láti mú wọn. So èyí tí wọ́n bá gbé wá sọ́dọ̀ tiwa tó bá ti jẹ́ ilẹ̀, téèyàn bá yọ ẹ́ lẹ́nu lórí ilẹ̀, ìwọ ni kó kọ́kọ́ dé anti-land grabbing. Wọ́n dẹ̀ sọ fún wa lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó fẹ́ gbalẹ̀ onílẹ̀ gan ni ó tún sáré wá ní ó kọ́kọ́ wá gba fọ́ọ̀mù. A ti rí nínú wọn àwọn tá a ti gbé lọ kóòtù nígbà tá a ṣèwádìí tá a rí pé ìwọ gan-an ló fẹ́ gbalẹ̀ onílẹ̀, wọ́n ti pọ̀ tá a gbé wọn lọ kóòtù. So béèyàn bá brave tó ṣe bẹ́ẹ̀, ìwádìí ó fi hàn. Tàbí ẹlòmíì gbà tá a bá ṣe ìwádìí yẹn dé three quarter, bóyá wọ́n lọ ṣe inspection ni wọ́n á rí pé ebi ìwọ ló gbẹ́jọ́ wá, ebó òǹlẹ́lẹ̀ ní ò bá ní wá mọ́, ni wọ́n bá pè títí ni òní wá, wọ́n bá lọ gbé nípa àyàká, torí ìgbà náà ni àwọn law enforcement ni wọ́n bá lọ gbé dábàá rù lọ sí court. So àwọn èèyàn wa, kò sí nǹkan tá a lè ṣe sí i. Ẹni tí ó hùwà búburú yóò hùwà búburú, ẹni tí ó hùwà rere yóò hùwà rere, torí àwọn oníbúburú òun náà ni wọ́n ṣe gbé wa kalẹ̀. So investigation táwa máa ń ṣe, a kì í fi lé orí tí lọ́ọ̀yà bá kọ o, a kì í torí lọ́ọ̀yà lọ́dọ̀ wa, a máa ń sọ fún àwọn ọmọ wa, tẹ́ ẹ bá ń bọ̀, ẹ nílò láti gba lọ́ọ̀yà. Nǹkan tí ACJL, Administration of Criminal Justice Law, tó sọ òní wípé tí wọ́n bá fẹ́ gba ọ̀rọ̀ lẹ́nu yín, kó má di pé wọ́n so ọwọ́ yín mókè, wọ́n fi iná rà ń dì í, ló fi sọ pé òun ṣe ẹ̀sìn yẹn. Ìdí tí lọ́ọ̀yà ó fi dúró ń bẹ̀ kó máa wò gbà tẹ́ bá ń gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ nu. Ilé iṣẹ́ tiwa yìí ṣe ilé ẹjọ́ mọ́. A dẹ̀ máa ń sọ fún àwọn ọmọ wa, ibi tẹ́ ẹ bá ti rí, tẹ́ ẹ rí lọ́ọ̀yà kan wá, lọ́ọ̀yà kan wá, tó bá gbẹ́jọ́ wá sọ́dọ̀ wa, ẹ wò ó, gbogbo èèyàn kan léèyàn lè rí o. Kò ṣeé ṣe fún ẹnìkan láti rí gbogbo èèyàn lọ́yọ̀ọ́ State. A gbé àpótí kan sí ìta ọ́fíìsì wa, tó o bá ti fẹ́ wọlé, àpótí yẹn ló máa rí. Red la fi kọ complaint sí. Ní tó o bá ti ń ṣẹ̀dùn ọkàn rẹ, torí àwọn bàbá kan sọ pé ọ̀gbẹ́ni wa yẹn pé àwọn wá, wọn lè rí mi. Ẹ̀wọ̀ ẹni tó bá dọ́fíìsì lónìí, ṣó lè rí mi? Tí n bá dẹ̀ wà ń bẹ̀ gan, ó lè má lè rí mi o, because ẹnìkan kì í já wàdé. Àwọn yòókù náà á fi iṣẹ́ lé wọn lọ́wọ́ kan máa ṣe. Moses nínú Bíbélì, ẹ dáríjì mi o, bàbá ìyàwó rẹ̀ yóò kàn kú dànù lásán. So èèyàn kan ò lè dá iṣẹ́ ṣe. Gbogbo wa pátá, kò sẹ́ni tíjọba jẹ ní kọ́bọ̀ owó wa o. Wọ́n ń fún wa lówó wa regularly. Kò sì sí ní tá a béèrè lọ́wọ́ gómìnà náà fún wa, àfi tí àwọn civil servant ò bá tí ìjà rí gbà lókù. Téèyàn ò bá ṣe Ọlọ́run ló kù, gbogbo wọn náà jókòó yìí o, kò sẹ́ni wọ́n jẹ́ kọ́bọ̀ nù wa o. So kò sí ẹnìkan tó ó gbọ́dọ̀ wà in charge iṣẹ́ kan tí ò gbọ́dọ̀ ṣe.
So tẹ́ ẹ bá ti kọ ìwé yín, tẹ́ ẹ jù sínú complaint box yẹn, ojoojúmọ́ èmi fúnra mi ni mò ń kó mi fún èèyàn ní kí. So tí n bá ti rí i, tó bá nílò ká pé ẹni yẹn, á pè. Tí ò bá nílò ká pè, tó bá yẹ ká ṣe, á ṣe. Otherwise, bí wọ́n bá kó gbogbo Ìbàdàn kó máa ṣiṣẹ́ ilé iṣẹ́ wa, ẹnìkan ò lè kàn lè dá ṣe, possible. So ẹ má bínú tẹ́ ẹ bá rí wa, ṣùgbọ́n kẹ́ ẹ mọ̀ pé kò sí ìwé tẹ́ ẹ kọ, tẹ́ ẹ bá ti sọ sínú bọ́ọ̀sì yẹn, a máa ṣiṣẹ́ lé lórí. Ìgbà míì a lè máa pè ní irú ìta sọ yìí nìsín ti màmá yẹn àti ìbòsọ́tù. Màmá fúnra ẹ̀, wọ́n kọ, wọ́n admit nínú statement wọn pé wọ́n fún àwọn lówó. Kí la tó fẹ́ máa pè wọ́n fún? Tí ó ti yé yín? Because time 8 to 4 ló yẹ ká máa ṣiṣẹ́, 5 days in a week. A tún ti add weekend and public holiday mọ́, síbẹ̀síbẹ̀ kò tí ì tó. So a ní láti fi ọgbọ́n orí gbé bí a ṣe lè máa ṣiṣẹ́ yẹn, kó má yẹ̀ sọ́tún, kó má sì pọ̀ sí ibòmíì. Ṣé ẹ mọ̀ pé gbogbo Ọ̀yọ́ State là ń cover? So ẹ má bínú sí wa, ṣùgbọ́n ẹ máa kọ̀wé sí wa dáadáa o. A gbọ́dọ̀ à ń rí gbogbo òwe tẹ́ ẹ bá kọ là ń rí gbogbo òwe àwọn lọ́ọ̀yà ìtòsí tèmi rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àmọ̀ páwa ìwò o. Then ṣé rí tí ẹjọ́ bá wà nílé ẹjọ́, tí àwọn kan wá ń gbọ́ orí rédíò tí wọ́n lọ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó lòdì sí. Usually àwọn lawyers náà máa ń sábà ń ṣe, ó dẹ̀ dàbí pé wọ́n ti call wọn to order. Ẹjọ́ tó wà wájú ẹlẹ́ẹjọ́ is sub judice. Á dúró kí ilé ẹjọ́ tiẹ̀ sọ final nǹkan tó bá máa sọ. Ṣùgbọ́n àwọn tí èèwà tún ṣe lọ́ọ̀yà gan àti àwọn media Ìbàdàn ń dọ́ta lọ sí ìkan nínú wọn, fúnra wọn ni wọ́n sọ pé àwa gan lájẹbí dúró, àwa lè wọ́n gbélé wá ní wọ́n ní ilẹ̀ wa o. Màmá ti ṣe géètì bí ẹ báyìí, wọ́n wàá ya géètì yẹn, àwọn nílẹ̀ bí kan ẹ wá máa rà á, gbogbo èèyàn lọ máa ra lẹ̀ wọ́n á nítorí ibi báyìí láti gbọ́ pé àwọn gẹ̀ ṣèwádìí ṣé lóòótọ́ lẹ́nu yẹn nílẹ̀ bẹ́ẹ̀, káwọn tó máa bá wọn ṣe advert kan tó lọ máa sanwó fún bẹ́ẹ̀. So àwọn media wa, they call them the first realm of the estate, àbí? Wọ́n ní iṣẹ́ láti ṣe. Ṣé ẹ rí iṣẹ́?
Ilé rédíò lè yẹ àwọn yẹn wá.
Ilé rédíò àti tẹlifíṣàn, wọ́n ní iṣẹ́ ńlá púpọ̀ láti ṣe. Àwọn náà gbọ́dọ̀ wà responsible. Ọ̀pọ̀lọpọ̀ kìí ṣọ̀fẹ́ ni wọ́n ń gbé kinní yẹn jáde o. Ntó ẹ̀yin bàbá wa ní nǹkan kan tó ṣe kinní kan ló ṣọ̀dún tó ṣa gbogbo everybody Nàìjíríà, owó iná ni. So àwọn media, they have to be responsible. Táwọn bá ṣe bẹ́ẹ̀, wọ́n á ran ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìjọba náà lọ́wọ́. Ìjọ kóòtù tó jókòó tó ń gbọ́ ẹjọ́ lọ́wọ́, tẹ́yìn ti bá wọn débẹ̀, tẹ́ ti ń lọ bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀. Then kóòtù náà wá ní ojúṣe láti invite ẹni yẹn kán gbé fún contempt of court. Yes, ojúṣe kóòtù ni, kì í ṣe iṣẹ́ tàwa. Táwa bá ti gbé ẹjọ́ dé kóòtù, ṣé ẹ mọ̀ pé kóòtù is independent? Àwa ẹ̀ dá sí ẹjọ́ kóòtù, àwa náà lọ rojọ́ ń bẹ̀ ni on behalf of ẹni tó gbẹ́jọ́ wá lọ sọ́dọ̀ wa. So àwa náà wà subject to court proceedings. So tí ẹnìkan bá wá rí tán ṣerú nǹkan bẹ́ẹ̀, ẹ lè gbọ́wọ́ sókè ní court, kẹ́ complain pé ẹjọ́ tó máa wà ní ẹjọ́ yìí, ẹni báyìí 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 lórí radio station báyìí báyìí, ó máa ṣe nǹkan báyìí báyìí. Ó dá mi lójú pé ilé ẹjọ́ Ọ̀yọ́ State, wọ́n á invite ẹnìyẹn pé kí ló rí lọ́bẹ̀ tó fi wà pẹ̀lú ariwo ọwọ́. Wọ́n á dẹ̀ gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, bóyá kí wọ́n fún ní order ní o pé o ò tún gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ ni o, bóyá kí wọ́n commit ẹ̀ for contempt lọ sí prison ni o, wọ́n á ṣe. So iṣẹ́ tiwọn nìyẹn, kì í ṣiṣẹ́ tiwa o. Àwọn lọ́ọ̀yà land grabber, in fact, nígbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni mo gbọ́ pé wọ́n ní àwọn adájọ́ land grabber gan wà. Níjọ́ tí mo gbọ́, mo faraya. Wọ́n ní tara yín ní kẹ́ ẹ mọ̀ wọ́n wà. Mo ní mi ò mọ̀ pé adájọ́ land grabber wà o, ṣùgbọ́n àwa náà ti rí pé lọ́ọ̀yà, èmi ò tí ì rí adájọ́ land grabber, ṣùgbọ́n mo ti rí lọ́ọ̀yà land grabber tó yẹ pé iṣẹ́ wọn, àwọn land grabber yẹn ni wọ́n bá ṣiṣẹ́ tí wọ́n sì ń rí owó. Ẹ ṣe rí iṣẹ́ lọ́ọ̀ kò fi gbèdéke lé pé iṣẹ́ báyìí ló lè ṣe, iṣẹ́ báyìí ló lè ṣe. Kódà béèyàn pààyàn tí wọ́n rí pé ló pààyàn báyìí, lọ́ọ̀yà sì defend ẹ̀. Tí ò bá sí lọ́ọ̀yà, Ìjọ òun ò ní lọ ní court. He must be represented by counsel. Lọ́ọ̀yà tó bá wá jẹ́ tó ní conscience, ó lè mọ̀ sọ nǹkan kan. Wọ́n máa ní cross examination, nail, my lord, yóò sì jókòó. Kúrò bá ti rí pé tó bá jẹ́ lọ́ọ̀yà olóòótọ́ ni o, tó bá jẹ́ lọ́ọ̀yà tí ò ṣòótọ́ nǹkan ni ó ti kọ ní chamber ẹ̀ pé báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe. Ara wa náà ni, ara ń tà ń sọ yìí náà ni. So lọ́ọ̀yà ní oore ọ̀fẹ́ láti represent èèyàn ní kóòtù. Nǹkan tó lọ ka náà fún nìyẹn. Báwo ló ṣe wá ṣiṣẹ́ yẹn ò ní question tó wà bẹ́ẹ̀. So àwọn lọ́ọ̀yà, ṣùgbọ́n èèyàn ò lè ṣe iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí professional bá ṣe sọ lẹ́ẹ̀kan. Lọ́ọ̀yà ni o, surveyor ni o, estate kan ni o, ò lè ṣe láti fi aid and abet land grabbing. For instance, kẹ́nìkan lọ jílẹ̀ onílẹ̀gbà, ó sì wàá sọ fún ọ, kó o sì mọ̀, kó o sáré bá draft agreement, òun ló nílẹ̀ yìí, òun ló ṣe. Irú lọ́ọ̀yà gan ẹ lè report ẹ̀, ká investigate ẹ̀. Òfin wa ní a lè arraign òun gan ní court, tàbí surveyor ni o, tàbí anybody, a lè arraign ẹ̀.
Ká mẹ́jọ rẹ̀ wá fún yín.
Ẹ ṣe rí àwọn ọlọ́pàá, jurisdiction of police versus Real Properties Protection Law Task Force. Àwọn ọlọ́pàá, under the constitution, jurisdiction wọn pọ̀ gan. All crimes ni wọ́n lè investigate, tí wọ́n sì lè prosecute all crimes. So tí wọ́n bá ń ṣe tí ò tẹ́yín lọ́rùn, bí irú ìtí mò ń gbọ́ nípa zone 11 nǹkan kinní kan kinní kan, ẹ lè kọ petition against wọn. Tẹ́ ẹ bá ti rí i pé ó ń pọ̀ jù fún ìlú yín, kò fún ìlú yín ní àlàáfíà, you can write a petition. Ṣé àmọ́ pé ẹ lè kọ petition against mi, any government official ẹ lè kọ petition against, but kẹ́ ẹ make sure pé allegation yín o, ẹ máa lè dúró tì, ẹ dẹ̀ máa lè prove ẹ̀. Tẹ́ ẹ bá rí kó ń ṣẹlẹ̀, ẹ gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan àti gẹ́gẹ́ bí àgbájọ ìlú, ẹ lè ṣe, ẹ lè ṣe. So ẹ má dẹ̀ jẹ́ kẹ́rù báyìí. Ẹ mo mọ̀ pé wọ́n máa ń lo agbára àwa la ní agbára òfin tí nǹkan yẹn láti, but ibì kan náà ni nǹkan fi máa ń dúró. Nǹkan kan ni yóò dá nǹkan kan dúró. So if we are afraid, then nǹkan yẹn á máa ṣẹlẹ̀ lọ́nìí náà. Ẹ má jẹ́ kẹ́rù bà wá. By God's grace, ẹ jẹ́ ká kojú wọn pé kíní tí ń pọ̀jù fún kábíyèsí. Kíní tí ń pọ̀jù fún ìlú yìí. Tẹ́ ẹ bá dìde gẹ́gẹ́ bí ìlú, òṣìṣẹ́ wọ ní kò yí sí láti ṣẹ́. Ẹ dìde. Zone kì í zone tí wọ́n bá lò against àwọn èèyàn yín, ẹ dìde kẹ́ gbárùkù tì í. Á ná yín lówó, á dẹ̀ ná yín ní time, but by God's grace, ẹ ṣẹ́gun ìgbógun tì ní lílo ọlọ́pàá nílòkulò yẹn. Ẹ ṣẹ́gun by God's grace. Taking thugs to land to prevent land grabbing. Tí èèyàn bá nílẹ̀ tí mi wá fẹ́ kí àwọn èèyàn kí wọ́n wá sórí ilẹ̀ yìí, ẹ má jẹ́ ká kó tọ́ọ̀gì lọ láti fi protect ilẹ̀ wa. Ẹ má jà lu tọ́ọ̀gì. Tá a bá ti rí ẹni tó wá sórí ilẹ̀ wa, ẹ jẹ́ ká tètè mú ẹ̀sùn lọ, torí pé ṣé ẹ mọ̀ pé ẹnìyẹn náà ó claim póun náà lòun nílẹ̀ là ń sọ yìí, wípé n tí ó sọ ni pé ilẹ̀ tòun o, ẹnìyẹn kó tọ́ọ̀gì wá síbẹ̀, even though investigation á reveal wípé ilẹ̀ rẹ̀ kọ́ at the end of the day. But definitely ẹni tó ya fọ́tò, tó ṣe fídíò wípé ẹni tó kó tọ́ọ̀gì wá sórí ilẹ̀ tòun, àǹfààní wà fún láti lè darí fọ́tò àti fídíò bẹ́ẹ̀. Àti pé lábẹ́ òfin, lílo tọ́ọ̀gì gan ò bófin mu for anything. Lílo tọ́ọ̀gì for whatever reason, in fact jíjẹ́ tọ́ọ̀gì gan kò bófin mu. Pé èèyàn jẹ́ tọ́ọ̀gì tẹ́tí ẹ̀ rí lò kò bófin mu. Ẹni tó sì ní association pẹ̀lú tọ́ọ̀gì gan fúnra ara rẹ̀ kò bófin mu. So láti fi prevent tàbí láti fi attack, méjèèjì kò sí ìtó bófin mu. Ẹ má jẹ́ ká encourage thuggery, ìwà ipá nínú ìlú wa. Ẹ má jẹ́ ká encourage ẹ̀. Bó ṣe oko là ń lọ dálẹ̀ táwọn tọ́ọ̀gì yẹn á máa ṣiṣẹ́ ń bẹ̀ ni o, bó ṣe iléeṣẹ́ òun náà ní irú iléeṣẹ́ wa yìí, kí iléeṣẹ́ fi lè wà, Tí wọ́n á lè máa ṣiṣẹ́, tí wọ́n á nígbà tí wọ́n ríṣẹ́ ṣe náà, wọ́n lọ ń ṣe thug. So ẹ má jẹ́ ká encourage thuggery, kò bá òfin mu rárá. Protection of Alhaji Onígàmbàrí, wọ́n sọ̀rọ̀ púpọ̀ lórí Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n nípa corner pieces wọn, pillar wọn tí wọ́n destroy. Ẹ jọ̀ọ́, unfortunately, àti ẹ̀ ti sọ àwọn òtẹ̀ bí Olúgbọ́n wà ń bí, kábíyèsí Olúgbọ́n tó bá wà ń bí, a lè dájọ́ òun pé ẹnìkan ló jẹ̀bi, ẹnìkan ló jàre. Àwa kì í ṣe ilé ẹjọ́. Ṣùgbọ́n tí wọ́n bá kó tọ́ọ̀gì, tẹ́nikẹ́ni tó kó tó lọ destroy pillar yìí, tó lọ ṣe whatever tó bá ṣe lórí ilẹ̀, ẹ jẹ́ ká mú ẹ̀sùn wọn wá. Ìránṣẹ́kùnrin tí wọ́n jáde ní LAUTECH, wọ́n sọ̀rọ̀ tó wà pathetic gan. Investigation yín is still ongoing, àbí mo purọ́? Àbá sọ fún yín pa ó ti parí?
Àmì ìgbọ́n àbá pẹ̀ mọ́.
Because the investigation is, but wọ́n ti arrest àwọn kan.
Wọ́n dẹ̀ ti release wọn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí, ẹ jókòó. Ṣe rí, tá a bá arrest àwọn èèyàn, tá a bá wá release wọn, yóò wá gbé tútù sáwọn èèyàn lọ́kàn pé wà tá a rò pé bẹ́ẹ̀ ni ó kù sí. Òfin ò fáwọn lágbára, kò fún ẹnikẹ́ni ní Nàìjíríà lágbára láti arrest èèyàn kó o dẹ̀ fi pamọ́ tó kọjá 24 hours or 48 hours. Tá a bá ṣe bẹ́ẹ̀, àwa gan wọ́n lè pè wá lẹ́jọ́ personally, torí a ti kọjá tí òfin fún wa lágbára láti ṣe under the constitution. So tó bá arrest èèyàn tí wọ́n fi lẹ̀, wọ́n kàn fi lẹ̀ free, wọ́n fún ní bail, ẹnìkan dúró fún un láti máa produce ẹ̀ ní gbogbo ìgbà tá a bá nílò rẹ̀ tá a fi parí investigation wa. Ẹ sì gbàgbọ́ pẹ̀lú mi pé investigation máa ń yàtọ̀ sí investigation gbà mí, depending on the complexity of each case. Ṣó ti yé wa? Bí case yẹn bá ṣe lágbára sí. Ṣó ti yé wa? Àwọn tá a fi sílẹ̀ yẹn, they are still under our investigation. Mo ti rẹ́ni tó sọ pé ẹni tá a mú a fi sílẹ̀ lòun ò fi wá mọ̀. Nígbà tá a ti filẹ̀, ó wá padà wá sóko, ó wá yan kándúkándú pé ebé mi náà nì, ebé mi náà nì. Kí tó bá wù ní ló ṣe mọ̀ ló lè ṣe. Ìyẹn ò ní pé ẹ̀sùn rẹ̀ àti parẹ́. Tá a bá tí conclude, ká fi tó yín létí pé ibi tá a ṣe iṣẹ́ ìdílé léyìí o, bá a sì ṣe ṣe àṣeyọrí rẹ̀ ní. Ẹ má jẹ́ kọ́kàn yín bàjẹ́, ẹ má jẹ́ kó bàjẹ́ rárá. Iṣẹ́ yẹn ṣì ń lọ, iṣẹ́ yẹn ṣì ń lọ. Ṣé àmọ́ pọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ la sì lè máa ṣe tí a lè fi tó yín létí níbi tá a wà yìí? Ṣé mọ̀ tá a lè fi tó yín létí? Iṣẹ́ ń lọ lórí iṣẹ́ yín. Àbá ti fún yín níwèé pa ti parí ẹ̀.
Bọ́mà, wọ́n ti fence iléeṣẹ́ mi láti gbà yẹn. Mi ò rí bí wọ́n iléeṣẹ́ mi, ò rí iṣẹ́ yẹn kan ṣe láti gbà yẹn mọ́.
Wọ́n ti fence ẹ̀kẹ́ tó wá sọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí, mo ti sọ pé ṣé ẹ rí iléeṣẹ́ wa kì í ṣe.
Ma kékeré tó wá sọ́dọ̀ yìí, after tí wá sọ́dọ̀ yìí, nígbà tó wọ́n arrest gan, wọ́n ní ká stop iṣẹ́ wọn, stop iṣẹ́ mà. Wọ́n ní ká stop iṣẹ́ wọn, stop iṣẹ́ mà.
Ó dà, ẹ jókòó, ẹ jókòó. Tá a bá ní kí wọ́n stop iṣẹ́, tí wọ́n stop iṣẹ́, ara investigation wa náà. Nígbà tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni wọ́n wá kó àwọn tẹ́ ẹ sọ yìí, tẹ́ ẹ wá fẹ́ jọ́sùn lọ́dọ̀ wa. A sì lọ síbẹ̀, a sì kó àwọn tó ń ṣiṣẹ́ yẹn. We can't sit there 24 hours of the day. Sọ̀rọ̀ mi ti yé yín? Ẹ jẹ́ ká ṣe rí, gbogbo nǹkan ò lè rí bákan náà, torí pé iṣẹ́ ẹyọ kan òun kọ́ là ń ṣe. Mo dẹ̀ sọ fún yín pé iṣẹ́ complex ju ara wọn lọ because of who is involved. Ìgbésẹ̀ tá a máa gbé, ó máa ń yàtọ̀ sí ara wọn, ó máa ń yàtọ̀ sí ara wọn. Ṣó ti yé yín? Nígbà tó sì wà lọ́wọ́ wa, ẹ̀yẹn fọwọ́wọ́nú, kẹ́ ẹ máa wo àbájáde iṣẹ́ náà. Ṣó ti yé yín? Ẹ jẹ́ ká máa wo àbájáde àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé. À ń gbé wọn, mi ò lè máa sọ wọ́n níbí báyìí. Mo ti sọ̀rọ̀ zone 11 àti ọlọ́pàá oníròkì Òǹpẹ̀tù Ìjẹ̀rù Onírò. Wọ́n sọ̀rọ̀ nípa kidnap. Ìyẹn ò ń ṣe jurisdiction tiwa, ọlọ́pàá ni wọ́n máa ń ṣe, wọ́n máa ń.
Dá sí ọ̀rọ̀ kidnapping. Èyí tí ò bá tó bá jẹ mọ́ tiwa, ẹ jọ̀ọ́, ẹ tí ì fi tó wa létí, ẹ fi tó wa létí. Tẹ́ ẹ bá fi tó wa létí, á gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Boundary disputes kò kí ń ṣe iṣẹ́ wa. There is Boundary Disputes Commission tí deputy governor jẹ́ chairman wọn àti Ministry of Justice, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ yẹn, so kò sí lára iṣẹ́ tiwa. So tí ilẹ̀ bá wá wọnú ilẹ̀ tó jẹ mọ́ boundary dispute, àwọn ni wọ́n á yanjú yẹn, kò kì í ṣàwọn. Baálẹ̀ ìlú Aládàá, wọ́n sọ̀rọ̀ nípa máa roko, customary tenant tó wá roko. Ṣe ra àwọn customary tenants, ṣe mọ̀ pé wọ́n ti máa ń pẹ́ lórí ilẹ̀ tí wọ́n máa fún wọn ní ìṣàkọọ́lẹ̀? Wọ́n máa ń ti ń gbàgbé ńgbà míì, wọ́n á ní àwọn ti donílẹ̀, wọ́n á fẹ́ máa talẹ̀. Tí wọ́n bá ti fẹ́ máa talẹ̀, the best thing tó yẹ ká ẹ ṣe ni pé ká ẹ lọ sí court, kẹ́ ẹ ṣe forfeiture of their customary tenancy tí wọ́n àti ẹ̀ tí wọ́n kú ń bẹ́ pátápátá, because a customary tenant cannot challenge the ownership of the landlord, the overlord. So ẹ lọ kóòtù, kẹ́ ẹ lọ pè wọ́n lẹ́jọ́ bí kábíyèsí ṣe sọ lẹ́ẹ̀kan, ìyẹn dá.
Àwọn lọ́ọ̀yà pọ̀ jù.
Kí lẹ wí?
Owó àwọn lọ́ọ̀yà ti pọ̀ jù. 10 million, wọ́n máa béèrè 20 million. Gbogbo ìyẹn tó sì lé ní nǹkan fara
Bí ẹ ṣẹ̀wọ̀n, owó tí wọ́n fi ń train lọ́ọ̀yà náà ti pọ̀.
Ìyẹn wá pọ̀ jù. Kò sẹ́jọ́ lẹ̀tẹ̀ ẹgbẹ́ ní sọ 10 million.
No. If a customary tenant challenges the ownership of the overlord, you can go to court and sue for forfeiture of that customary tenancy. Yes, you can forfeit it. Yes, you can. Kì í ṣe pé láíláí ó lè máa ṣe nǹkan tó wù bẹ́ẹ̀. Tó bá ti ta ilẹ̀ yẹn, ó ti challenge níní ilẹ̀ yẹn by the person tó ní, tó jẹ́ landlord. You cannot. Ìṣàkọọ́lẹ̀ ló máa san lọ. O ò sì lè tà. Títà rẹ̀ túmọ̀ sí pé o sọ ara ẹ̀ di ẹni tó ní nìyẹn. A customary tenant cannot sell that land. Oko rẹ̀ ni ó máa ro lọ, ni ó sì máa fún yín ní ìṣàkọọ́lẹ̀ lọ. That is the law that I know. That's the law that I know. So you can go to court to challenge that. Wọ́n advice wa pé ká sọ fún gómìnà láti pe ìpàdé àwọn kábíyèsí wa tí wọ́n wà ní Ògbómọ̀ṣọ́ àti Ministry of Local Government and Chieftaincy. Àwọn ni wọ́n máa ṣe irú iṣẹ́ báyẹn, kò kì í ṣe àwa. Ministry kan wà tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ oyè, odidi iléeṣẹ́ ìjọba ni. Àwa ò lè gbaṣẹ́ yẹn ṣe. So ẹ jọ̀ọ́, kí wọ́n bá wa direct ẹ̀ sí ministry yẹn láti gbé ìgbésẹ̀ yẹn àti láti ṣe. Representative Ministry of Local Government and Chieftaincy tó wà lọ́dọ̀ wa, àá fi tó wọn létí, wọ́n á gbèsè tí governor, commissioner wọn á gbèsè tí commissioner wọn. Èyí tó gbẹ̀yìn, by God's grace, ẹni tó ń ta ilẹ̀ tí ẹlòmíì ti tà, ìbáà ṣe ọba, ìbáà ṣe ìjòyè, tó o bá ti talẹ̀ kan, o ò tún gbọdọ̀ tà fẹ́lòmíì mọ́. Ọ̀ràn ní lábẹ́ òfin wa láti tà. Ó lè talẹ̀ rẹ, tàbí pé èèyàn ń talẹ̀ gan nínú family, ẹnìkan tún dìde ní family yẹn, ó tún lọ túnlẹ̀ yẹn tà, ọ̀ràn náà tún ní ní abẹ́ òfin wa. So a fẹ́ kéèyàn máa ta ilẹ̀ fún èèyàn méjì mẹ́ta, ọ̀ràn ní ní abẹ́ òfin wa.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.